Ọkọ mi, thank you, sir, for supporting this great vision. I really appreciate you. Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run fi fún yín nípasẹ̀ mi, wọ́n máa dára. Nípasẹ̀ wọn, orúkọ yín ò ní bàjẹ́. Nípasẹ̀ mi, orúkọ yín ò ní bàjẹ́. Nípasẹ̀ yín, ìpè mi ò ní bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá àtẹ̀yin màmá màmá. Lórúkọ Olúwa, ẹ ti bẹ̀rẹ̀ dáadáa, ẹ máa yọrí ẹ̀ dáradára. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ band mi pátá. Thank you for supporting my vision. I also thank you, all the choristers, all the workers in this vineyard. I also celebrate all the men and women in this church. God bless you in the mighty name of Jesus. Láàrin ìṣẹ́jú kan péré, mummy, daddy, mo fẹ́ kẹ́ kọrin kan tí ẹ fẹ́ràn jù sí Ọlọ́run. Torí ńgbà tí n bá máa fi bẹ̀rẹ̀, ó ṣeéṣe kẹ́ má ní oore ọ̀fẹ́ láti kọ orin tí ó wù yín. Ẹ̀yin ẹ gbóhùn yín sókè láti mọ rírì ohun tí Ọlọ́run ṣe. Oṣù kìíní kọjá, oṣù kejì kọjá, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje. Ẹ tún ní oore ọ̀fẹ́ láti wà nínú oṣù kẹjọ. Gbóhùn yẹn sókè láti mọ rírì oore tó ṣe. Gbóhùn yẹn sókè láti mọ rírì oore tó ṣe. Hey! Onídùúró mi, ẹ ṣé o. Ah! Onídùúró mi, ẹ ṣé o. Nítorí tó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Oh! Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti sá lọ. Á ti pẹ̀yìndà kúrò lẹ́yìn mi o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa sì. Ọlọ́run ló ń dá ọ sí o. Onídùúró mi, ẹ ṣé o. Ẹni tó gba ìyà mi jẹ́ láì mọ ẹ̀ṣẹ̀ kankan, ó máa ṣe onídùúró mi. Kai. Ìwọ ta kàn mọ́ àgbélébùú o, onídùúró mi ò ṣe. Ẹni tó fi ẹ̀jẹ̀ rẹ̀ san gbèsè tí bàbá ńlá mi ò lè san, onídùúró mi ò ṣe. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, á ti sá lọ. Ọlọ́run o, tó bá jẹ́ ènìyàn ló dúró ni, wọ́n á ti máa sìrègùn lé mi lórí o. Onídùúró mi, ẹ ṣé o. Sọ wípé Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran. Ah, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo iná ayé ò jẹ́ kó jó mi. Ha! Olórí ayé o, ó mà ṣe Ọlọ́run Adéníran o. Kí ni mo ní tí mo lè fún ọ? Ológo dídán, mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi, ó yá bá mi sọ wípé ayé ò gbà ọ́. Káì, ó fọ̀run ṣe bùgbé. Olórí ayé o, ọ̀run ò gbà, ọ̀run ò mà gbà o, ọ̀run ò dẹ̀gbà o, ó fàyè ṣàpótí ìtẹ́. Lọ́wọ́ òkè, sọ̀rọ̀ bí àlàyé Ọlọ́run tó tóbi. Now sing, see how you set me free. See how you pay my bills. See how you set me free. 'Cause you are the living God. Oh, is there no one like you? Ekwueme.
The Lord of Lords. Ekwueme. Sing out, you are the living God. Oh. Hey, is there no one like you? Sọ wípé bàbá olùtọ́jú ènìyàn ṣe máa ń kan sára ń bí báyìí. Sára rẹ̀ olùtọ́jú mi o, Jésù olùtọ́jú ènìyàn ó mà ṣe dádì sára rẹ̀ ó yá Ọlọ́run ayérayé. Alágbára lórí omi púpọ̀. Ilẹ̀ Ọlọ́run bàmí Adéníran òṣè. Ọlọ́run pẹpẹ àdúrà. Ah, Ọlọ́run altar of prayer tá ń pè lájọ tó ń jẹ́ wà nílé. Ẹ̀mí àwọn wòlíì. Hey, Ọlọ́run altar of prayer. Ọlọ́run altar of prayer. Olórí kì í ẹgbàágbèje o. Olórí ayé ọba ayérayé. Hey, CAC. Ha! Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà. Hey! Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà. Ọpẹ́ tí kò ní condition mo mú wá o. Ọlọ́run gbà á. Ṣọpẹ́ tí yín ní condition. Ọlọ́run gbà, Ọlọ́run gbà. Hey! Ọpẹ́ tí kò ní condition mo mú wá o. Tó bá máa kí Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀. Mọ́mì dádì, wọ́n ní ọba alápàdúpẹ́. Tí ọkọ bá kú mọ́ àwọn kan, wọ́n wá bẹ̀ sí máa sọ̀rọ̀ ìtùnú fún wọn. Àní mo fẹ́ sọ̀rọ̀. Wọ́n wá sọ fún wípé ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ya wèrè kó tó kú. Ah, á lóun dúpẹ́. Tí ọmọ bá kú mọ́ àwọn kan, wọ́n sì ní wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò ṣáà ti ẹ̀dẹ̀dẹ̀rù àgbékàrú kiri, ó lọ sinmi. Nírú ìkòríta bẹ́ẹ̀, wọ́n máa kó tẹsẹ̀ Bíbélì yìí, á mú olódodo lọ ṣáájú ọjọ́ ibi. Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà. Èmi ò mọ irú ọpẹ́ tẹ mú wá. Ọwọ́ yín méjèèjì níwájú. Láti ìsàlẹ̀ ẹ bá mi gbé wá sókè. Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà o. Yé ọpẹ́ tí kò ní condition mo mú wá o. Ọlọ́run gbà á. Ọlọ́run gbà o. Ọlọ́run gbà o. Ee, ọpẹ́ tí kò ní condition mo mú wá o. Òkè ijó kí n bá jó fún bàbá. Alágbádá iná, ìwọ ni mò ń kí, ìwọ ni mò ń kí. Ọba tó sọ̀rọ̀ ní ọ̀run tí ẹgbẹgbẹ̀rún àrà ń sọ nínú ayé.
Òfurufú ṣe fẹ̀ tó, wọ́n ní ó fi ṣaṣọ ìbora ni. Àní ijó kí n bá jó fún bàbá o.
Àrà tí bàbá fún bàbá. Kásà.
Ah. Mọ́mí, dádì, a fẹ́ mú lọ sọ́wọ́ ọ̀tún. Ho! Máa jíjó ọwọ́ ọ̀tún bóyá wọ bá.
Àrà kí bàbá fún bàbá.
Ṣé ẹ ti ṣetán? Bàbá ṣetán, hallelujah. Máa jíjó ọwọ́ òsì bóyá wọ bá.
Àrà kí bàbá fún bàbá.
Ijó kí n bá jó o. Ijó kí n bá jó o.
Àrà kí bàbá.
Ẹni ijó kí n bá jó fún bàbá mi.
Àrà kí bàbá fún bàbá.
Ó yẹ ọwọ́ yín méjèèjì báyìí. Ọba tó, ọba tó, mo lé mi ò pé rí ọba.
Ọba tó, ó lé mi ò pé rí ọba.
Ẹ pariwo kábíyèsí o. Ó, ọba tó, ọba tó, mo lé mi ò pé rí ọba o.
Ọba tó, ó lé mi ò pé rí ọba.
Hey, Your Excellency, we bow before your throne. Your Excellency, we glorify your name. Your Excellency, your kingdom will not end. Keep reigning on. Your Excellency, ọba tí a pè, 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 ah, tó ń fi iná dáhùn mọ́mí ẹ sọ̀rọ̀, ọba ni yóò máa jẹ́. Ọba tí a pè ó tó ń fi iná dáhùn. Ọba tí a pè tó fi àrà dá wa lówó. Sọ pé ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ha! Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Mo ṣe kábíyèsí ọba àwọn ọba. Olórí ayé pátá. Mọ́mí kì í lẹ ṣe. Ìwọ ọba tó ń gbàdọ̀ balẹ̀ àwọn ọba. Olórí ayé ni wọ́n máa pè ọ́. Ọba tó fi àjùlọ ọba. Ọba Nebukadnessari lórúkọ rẹ̀. Odidi ọba máa rìn wọ̀gbó. Nítorí ó kọ̀ láti darí ògo fún wọn. Ah! Ìwọ ọba tó ń gbàdọ̀ balẹ̀ àwọn ọba. Olúwayẹmí ṣe kábíyèsí ọba àwọn ọba. Olórí ayé o. Àtọ́bàjáyé.
Mo fẹ́ sọ̀rọ̀. Mo like ibì kan nínú Bíbélì. Èmi fúnra mi mọ̀ wípé tí àwọn ọba yẹn bá ní àǹfààní láti wà ń bí dádì, wọn ò ní jẹ́ kọjá àyè wọn mọ́. Bíbélì wípé Hẹ́rọ́dù sọ̀rọ̀, gbogbo ìlú ó yè, wọ́n ní òun Ọlọ́run ni eléyìí, kì í ṣe ti ènìyàn. Now this is the part I love. Bíbélì wá wípé nítorí wípé ó kọ̀ láti darí ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run, action wá bẹ̀rẹ̀. Áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ kọ́má, ó sì lù ú kọ́má, ìdí sì jẹ́ kọ́má, torí pé Ọlọ́run tí ì parí pẹ̀lú ẹ̀, ó sì kú, full stop. Nebukadnessari, ẹ̀mí burúkú gbé wọ̀. Àní mo fẹ́ sọ̀rọ̀. Bíbélì wípé ó ń rìn lórí odi, ìjẹ́ kì í ẹ̀ ń ṣe nípa agbára mi ni mo fi dá ohun gbogbo yìí. Ọlọ́run ṣe báyìí wípé ó máa tó kábùkù, ó tó mọ̀ wípé èmi mo fi ọ́ síbẹ̀, ó tó ṣẹ̀ sí. Bíbélì wípé òun wá láti ọ̀run, ó dún sí Nebukadnessari. Dádì, ààfin òkè ń dá Nebukadnessari kúnlẹ̀. Kò sí ẹnikẹ́ni tó dá a dúró, kò sí ẹni tó sọ fún wípé ọba ò ti ń ṣìṣe. Nebukadnessari dọwọ́ bolẹ̀, kò sí ẹni tó béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ló ń júbà. Nebukadnessari dẹ̀ ń rìn wọgbó, ó dẹ̀ ń rìn wọgbó títí ó fi rìn jáde láàfin, nítorí wípé ó kọ̀ láti ṣe kábíyèsí fún ẹni tó fi sórí ọba. Fáráò, Bíbélì sọ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe ní àyálé nítorí kó lè fi ojú ara ẹ̀ rí ẹ̀sìn ara ẹ̀ ni. Hey, ọba tó ń gbàdọ̀ balẹ̀ àwọn ọba, ó sì dúró sójú kan. Hey, ọba tó gbàdọ̀ balẹ̀ ọba, ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba, Olúwayẹmí ṣe kábíyèsí ọba àwọn ọba.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Kí ló ṣe?
Kò ṣe kábíyèsí.
Ó yẹ fọwọ́ ẹnìkan sókè. Mo dìde, mo dìde o, ọ̀tá mi ti fẹ̀mí ẹ̀ di, mo dìde. Ṣé o dìde?
Mo dìde o, ọ̀tá mi ti fẹ̀mí ẹ̀ di, mo dìde. Ó lè sọ̀rọ̀.
Ah, mo dìde, mo dìde o, ọ̀tá mi ti fẹ̀mí ẹ̀ di, mo dìde, mo dìde.
Mo dìde o, ọ̀tá mi ti fẹ̀mí ẹ̀ di, mo dìde.
Ó yẹ lọ sọ́dọ̀ ẹnì kejì, sọ wípé ọláyọ̀ rẹ ọmọ rẹ wá.
Aláyọ̀ rẹ̀ o, ọ̀rọ̀ wa.
Ó mà gbúdọ̀ má ní pátánà. Aláyọ̀ rẹ ọmọ rẹ wá.
Aláyọ̀ rẹ̀ o, ọ̀rọ̀ wa.
Ó yẹ lọ́dọ̀ ẹnì kẹta, wọ́n sọ wípé Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, Olúwa jọ̀wọ́. Àpáta tó ga jù mí lọ. Ó yá, lọ sọ́dọ̀ ẹnìkẹrin. Ẹ lọ sí ọ̀dọ̀ ẹnìkẹrin, ẹ má di ẹnìyẹn mú, ẹ ṣàkọjú sí ẹnìyẹn. Wọ́n sọ wípé mo ríre, mo ríre, mo ríre gbà o.
Ó ṣe mí lóore, ó ṣe mí lóore.
Ire, ire, ire. Ó yẹ sọ pé ire, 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 ire yọ, ó pè mí o. Ee, ó ní kí n máa bọ̀.
Ó ní kí n máa bọ̀ o, ire. Ó yá ní ọ̀dọ̀ ẹnì karùn-ún. Márùn-ún túmọ̀ sí orí ọ̀fẹ́, grace. Lọ sí ọ̀dọ̀ ẹnì karùn-ún. Oore ọ̀fẹ́ ṣá. Ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Ó yá ní ọ̀dọ̀ ẹnì kẹfà. Rìnṣọ́ lọ́dọ̀ ẹnì kẹfà. Èèyàn míì ti wò wípé níbí lónìí mi ò ní ní pátánà. Ṣé o ti dọ́dọ̀ ẹnìyẹn? Ó yá, ẹ dúró níwájú ẹnìyẹn. Sọ wípé you are big, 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 large, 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 large. Oh, great, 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 great. You are a great God. You are God. You are God. You are not just big, oh. You are not just large, oh. Hey, you are a great God. Máì tí kúrò lọ́dọ̀ ẹnìyẹn. Ó yá, fèsì ẹnìyẹn. Àkọ́kọ́ fẹ́ mú lọ sí ọwọ́ ọ̀tún. A máa dá padà sí ọwọ́ òsì. Níwájú Ọlọ́run wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. If you are in the presence of God and you cannot dance, you cannot sing, you cannot shout, I don't know where you want to do all those things. Now, you are big, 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 large, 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 large. Oh, great, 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 great. You are a great God. You are big God. Oh, great, great. You are a great God. Oh, yá lọ́dọ̀ ẹnì keje. Ẹ̀rìn sọ́lọ́dọ̀ ẹnì keje. Àwọn kan ò tí ì rí pátánà. Ẹ jẹ́ fún yín láyè kẹ́ wá pátánà. Ẹ má mú ẹnìkan nígbà méjì. Ó yá lọ́dọ̀ ẹnì keje. Sọ wípé ọ̀rẹ́ bá mi lókè o, àrífín ń bẹ nísàlẹ̀. Ó yá, tètè wá bá mi lókè o, àrífín ń bẹ. Ó yá, bá mi lókè. Ó yá, bá mi lókè o, nítorí pé ó yẹ wá bá mi lókè. Àwọn ará ilé wa máa rí mi fín gidi. Tí mi ò bá mú ìran ògo ṣẹ, wọ́n wí pé irú ọmọ wo ni mí? Ó dá mi sáyé pẹ̀lú ògo. Jẹ́ kí ògo inú mi sọ̀rọ̀. Mo ti pẹ́ jù nísàlẹ̀. Ohun tó lè gbé mi dìde ń bẹ nínú mi. Ọ̀rọ̀ rẹ̀ ṣe ti wípé ẹ̀bùn ènìyàn ni yóò lànà fún. Ohun tó fi pamọ́ sínú mi, bàbá, jàre wá fi gbé mi dìde. Jẹ́ kí orúkọ mi rò mí. Jẹ́ káyé yẹ mí, káyé mọ̀ wípé mo ráyé wá. Àní wá bá mi lókè o. Àrífín ń bẹ nísàlẹ̀, ọ̀rẹ́ bá mi lókè o. Hallelujah. Hallelujah. Mo fẹ́ sáré kọ́ wa ní orin yìí. Ayé mi tó dúró, yára máa rìn. Ayé mi tó rìn, yára máa sáré. Ayé mi tó sáré, yára máa fò. Lórúkọ Jésù mo pa láṣẹ, ayé mi dìde, ayé mi tó dúró.
Yára máa rìn, ayé mi tó rìn, yára.
Ayé mi tó sáré, yára máa fò, lórúkọ Jésù mo máa jẹ ayé mi dìde.
Ayé mi tó dúró, yára máa rìn, ayé mi tó rìn, yára máa sáré, ayé mi tó sáré, yára máa fò, lórúkọ Jésù mo pa láṣẹ, ayé mi dìde.
Ayé mi tó dúró, yára máa rìn,
Yára máa rìn, yára máa sáré, ayé mi tó sáré, yára máa fò, lórúkọ Jésù mo.
Ayé mi dìde.
Ó kú ìgbà méjì tí a fẹ́ kọrin yẹn. Ohun tí ẹ sọ nínú orin, mo fẹ́ kẹ́ practicalize ẹ̀. Ha! Àní ayé mi tó dúró, yára máa rìn, ayé mi tó rìn, yára máa sáré, ayé mi tó sáré, yára máa fò, lórúkọ Jésù mo pa láṣẹ, ayé mi dìde.
Tó dúró, yára máa rìn,
Ó kú ẹ̀kọ́ tí a fẹ́ kọrin yìí.
yára máa sáré.
Ó yá, ayé mi tó sáré, yára máa fò, lórúkọ Jésù mo pa láṣẹ, ayé mi dìde. Ó kú ìgbà kan tí ẹ fẹ́ kọrin yìí. Ààyè ò sí fún àwọn kan. Ẹ jẹ́ fúnra yín láàyè. Ààyè ló wà láwọn ìta yìí. Ààyè ló wà láwọn ìta yìí. Ó yẹ sọ pé ayé mi tó ń dúró, yára máa rìn, ayé mi tó rìn, yára máa sáré, ayé mi tó sáré, yára máa fò, lórúkọ Jésù mo pa láṣẹ, ayé mi dìde.
Ayé mi tó dúró, yára máa rìn, ayé mi tó rìn, yára máa sáré, ayé mi tó sáré,
Yára máa fò, lórúkọ Jésù mo pa láṣẹ.
Ayé mi dìde.
Tó bá wá rí bẹ́ẹ̀, àìkọ́ bá ní bẹ̀rẹ̀ o.
Àìkọ́ bá ní sọ̀rọ̀. Kábíyèsí.
Kí lorúkọ ọba ìlú yìí? Kí ni wọ́n máa ń pe àpèlé wọn? Olùjàgbó ọ̀fìjàgbó. Tẹ bá dé ààfin, tẹ bá fẹ́ kí, báwo lẹ ṣe máa kí? A fẹ́ kí ẹni tó fi àyè gbà láti wà lórí ìtẹ́. Àìkọ́bá ní bẹ̀rẹ̀ o.
Àìkọ́bá ní nàró.
Ha! Ẹ̀yin arọ́bàfin, ẹ̀yin arọ́bàfin, ìdọ̀bálẹ̀ là ń kọ́ba o. Tótó tó kábíyèsí rẹ̀ o. Mo ní ó yẹ ìdọ̀bálẹ̀ là ń kọ́ba níran wa o. Ìkúnlẹ̀ là ń kọ́ba níran wa. Olórí ayé wíwó lulẹ̀ jìgbìnì bí àtẹ ilẹ̀kẹ̀. Ọba tí gbogbo ayé wárí fún. Ọba tí Bàmí Adéníran ń wárí fún. Ọlọ́run tí Bàmí bá mi gbọ́yè ń wárí fún. Alágbára lórí omi púpọ̀. Ẹni tí tẹrẹ̀kún fún iná. Hail stayed kaili maristera. Àyíká ẹni tó kún fẹ́rù jọjọ. Aṣòro dojú ìjà kan, aṣòro pẹ̀sọ́jú ìjà. Olórúkọ ńlá. Onílé ẹ̀tẹ̀tẹ̀ kọ́ ṣe ni ọ̀rọ̀ wà o. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tó ti wà látètè kọ́ ṣe pẹ̀lú Ọlọ́run, nípasẹ̀ rẹ̀ ní ìyè wà o. Ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé. Hey, ìdọ̀bálẹ̀ là ń kọ́ba níran tiwa.
Ìkúnlẹ̀ là ń kọ́ba níran wa.
Sọ wípé mímọ́ lọ́lúwa.
Mímọ́.
Ó yá gbé sókè, ó yá gbé sókè, ọwọ́ ẹ lókè, ọwọ́ ẹ lókè. Sọ wípé igwe. Ha! Mímọ́ lọ́lúwa. Áńgẹ́lì wọn ń ké.
Àwọn ọ̀run wọ́n ń ké. Ẹgbàágbèje ìràwọ̀ o. Now, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Ha! Dádì, mo bá ti yarọ rí, as in arọ, as in arọ gan, arọ. Tíyá mi máa gbé mi jòkó báyìí tá a máa sun ẹkún. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Èmi fúnra mi Àbẹ̀bí, àní wọ́n fẹ́ wá. Mo tún wá wọ́n fẹ́ káyé mi ó ní ìtumọ̀. Mo wo bí mo bá dé o. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀. Mo wo bí mo wá rí pé gbogbo ògo ló yẹ o. Gbogbo ògo ló yẹ lẹ́rẹ̀ o. Gbogbo ògo ló yẹ o. Now, ò ṣé o, Ọlọ́run, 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 Ọlọ́run, ò ṣé o, ò ṣé o, Ọlọ́run, Ọlọ́run, ò ṣé o, ò ṣé o, Ọlọ́run, ò ṣé o, Ọlọ́run, Ọlọ́run, ò ṣé o, Ọlọ́run, ò ṣé o, Ọlọ́run, ò ṣé o, Ọlọ́run, Ọlọ́run, ò ṣé o, ò ṣé o, Ọlọ́run, Ọlọ́run, ò ṣé o, ò ṣé o, Ọlọ́run, Ọlọ́run, ò ṣé o, ò ṣé o. Ọwọ́ ẹ̀ méjèèjì lókè. Ọlọ́run, ò ṣé o. Hallelujah. Hallelujah. Bọ̀dá yìí nìkan ni mo rí tí wọ́n dìídì ṣe. Ohun tí Ọlọ́run ò lè ṣe fún ara ẹ̀ là ń ṣe fún lọ́wọ́. When we pray, áńgẹ́lì ni Ọlọ́run máa ń rán. But when we pray, ìwàláàyè rẹ̀ ni ó ń sọ̀kalẹ̀. Ha! Ò ṣé o, Ọlọ́run, Ọlọ́run, ò ṣé o, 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 ò ṣé o, Ọlọ́run, Ọlọ́run, ò ṣé o. Mo wọ́n fẹ́ jẹ́ kí a jọ kọ orin yìí. Ta ni orúkọ rẹ̀ máa gbé ìran rẹ̀ dìde níbí? Orin yẹn ó simple. Tí n bá ti lead, fi orúkọ mi gbé ìran mi dìde. Ẹ dáhùn lóhùn òkè, fi orúkọ mi gbé ìran mi dìde. Dádì, àwọn kan wá sínú ayé, bí wọ́n ṣe wá ni wọ́n ṣe lọ. Ìwásáyé wọn ò nítumọ̀. Àwọn kan sì wà nú ayé, orúkọ wọn gbalẹ̀ fún àrọ́mọdọ́mọ wọn. Tẹ́nikẹ́ni ó bá dé orí ipò president ńlẹ̀ Nàìjíríà tá a ṣe wáyé, tí èyí tí ì di Yorùbá Nation àti Biafra, yóò dé ilé bàbá Awólọ́wọ̀. Kò ní ṣe pẹ̀lú ipò tí ó wà, kò ní ṣe pẹ̀lú ipò tó yàn sí. Ìkan nínú orin mi sọ wípé kò ní ṣe pẹ̀lú ipò tí mo wà kí àánú tó wá mi rí. Inú igbó ni Dáfídì wà tá a fi pè é wálé wá jọba. Mú mi jáde nínú aginjù ayé, kó dòróró ọba lé mi lórí. Kí n jáde láàrin ènìyàn lásán, kémi náà wálé wá jọba. Wọ́n ní Jẹ́fítà ọmọ àlè ni o, ọmọ àgbèrè obìnrin ni, o ò ní lè gbélé bàbá wa. Wọ́n lé e jáde, kò bá wọn jàǹpátá. Bíbélì wípé ó jókòó láàrin àwọn ènìyàn lásán. Ó túmọ̀ sí wípé tí Jẹ́fítà bá ní ₦200 lápò, ó wà láàrin àwọn tí wọ́n ní sísì. ₦200 tàpò ẹ̀ yẹn ni wọ́n jọ máa ná, nítorí ó wà láàrin àwọn ènìyàn lásán. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run dé, fúnra wọn ni wọ́n lọ bá wá gba ogun ìjà fún wa. A fi Ọlọ́run búra fún ọ, ìwọ ló jò lórí wa. Ọmọ àlè, ta ló sọ fún ẹ pé ò níran? Mo wí pé Àjò ẹ̀dá láyé, oríṣiríṣi ìkòríta ló wà o. Ìkòríta wíwà nínú àti ìkòríta wíwá sáyé. Ìkòríta kíkọ ìrìn fọ́mọ àti ìkòríta ilé ìwé. Tàbí tẹnu ìkọ́ṣẹ́, ìkòríta dídòmìnira. Ìkòríta ìgbéyàwó àti ìkòríta ọjọ́ ogbó. Àmọ́ ìkòríta kan wà tá ń pè ní ìkòríta kò yé mi mọ́. Mo bẹ̀ ọ́ bàbá o, mú ayé mi kúrò níbẹ̀. Ní kòríta kò yé mi mọ́, tógun ayé ti dá mi dúró sí. Jẹ́ kí àánú rẹ Olódùmarè sọ̀rọ̀ fàyè mi ò kankan, káyé mi lè kúrò níbẹ̀ ní kòríta kò yé mi mọ́. Ìkòríta tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà níbí ni wípé ipa wọn ti pin. Ohun tí ó ń sọ sínú ayé wọn ní ìkòríta tí wọ́n wà yìí ni wípé ipá mi ti pin o, egungun mi ti yẹ̀, kò sí alábàárò mọ́, yẹ̀yẹ́ làwọn ọ̀rẹ́ fi mí ṣe, wọ́n tilẹ̀ béèrè lọ́wọ́ mi pé kí ni mo mú bọ̀ nínú ilé rẹ̀ o láti ọjọ́ tí mo ti lọ. Ah, dìde ìrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Ah, wá jẹ́ agbára mi, ẹ o, ipá mi ti pín o. Tí n bá ti lead, fi orúkọ mi. Àwọn tí iyè wọn bá ṣí ni wọ́n máa sọ̀rọ̀. Gbé ìran mi dìde, ẹ dáhùn lóhùn òkè. Fi orúkọ mi o, gbé ìran mi dìde. Dádì àwọn kan wà ń lóyè. Tí wọ́n bá dé, wọ́n á ní dádì London. Dádì ṣe mọ̀ túmọ̀ ẹ̀. Bó ṣe lọ ló ṣe bọ̀. Irú wọn ni wọ́n ń pè ní dádì London. Wọ́n mọ̀ wípé wọ́n lé wọn wálé ni. Táwọn èèyàn bá ti wá fẹ́ wá kí wọn, wọ́n á ní àwọn ò sí nílé. Wọ́n wá sá pamọ́ sínú yàrá. Wọ́n á máa gbọ́ táwọn fámìlì ń wá. Pé àwọn ẹni ìfẹ́ wá wo ẹni tó ti London dé. Wọ́n mọ̀ pé bí ẹyẹ ẹ ṣe fò lọ, bẹ́ẹ̀ ló ṣe fò bọ̀. Àwọn dádì kan wọ́n ti pẹ́ lẹ́kọ̀ọ́. Tó bá wá padà wá, yà èmi ò mọ̀ ti ọ̀dọ̀ yín bí lọ́dọ̀ wa lákùrẹ́. Ha! Ó ní bọ́n ṣe máa ń pè ó. Àfọ̀ òpọ̀n rírẹ̀, àjọsán, ilé alẹ́ lófo, abẹ́ Èkó. Ẹ jẹ́ n wá sọ fún yín Yorùbá. Wọ́n ní bó ṣe lọ, àmẹ́mọ́ ọmọ tí yóò fọ òpọ̀n rírẹ̀. As in referring to that person's creator. Wọ́n ní bó ṣe lọ ló ṣe bọ̀. Àwọn máa ń fi kankun. Èèyàn kà á lákùrẹ́, ayéra gbà lárojú tẹ̀rẹ̀. Àwa tá a wà lákùrẹ́, ayé wa nítumọ̀ ju tiẹ̀, wọ́n á ní bàbá Èkó. Are you ready to sing? Àsìkò yẹn ti pé. Fi orúkọ mi gbé ìran mi dìde. Ẹ ò fi orúkọ mi o gbé ìran mi dìde. Nítorí kò ní ṣe pẹ̀lú ipò tí o wà kí àánú tó wá ọ rí. Inú igbó ni Dáfídì wà tá a fi pè é wálé wá jọba. Mú mi jáde nínú aginjù ayé, kò dòróró ọba lé mi lórí. Kí n jáde láàrin ènìyàn lásán, kémi náà wálé wá jọba. Fi orúkọ mi lẹ́yìn eléyìí ó kù ẹ̀kan. Gbé ìran mi dìde, sọ̀rọ̀ sókè o. Fi orúkọ mi o, gbé ìran mi dìde. Ó kù ẹ̀kan péré tí a fẹ́ kọ orin yìí. Dádì, táyé yín ò bá dáa, orúkọ yín lẹ máa jẹ́ lẹ́nu ìyàwó yín. Lọ́dọ̀ wa lákùrẹ́, mi mọ́ ti bí. Ṣé ọmọ fún ń ṣe ọba yẹn? Kété àwọn ẹgbẹ́ rẹ, ó lóye kàn mú kò yà orin kàn mú ṣe ṣọ́pẹ̀.
Pọ̀nrí rẹ̀ wà jókòó síbi wà nọ́ọ̀sẹ̀. Bọ́mọkẹ́ wádẹ wà gbẹ̀rùn rẹ̀ mú ní síbi wà jẹ́ tọ̀rọ̀, wà jẹ́ tọ̀sán, wà jẹ́ talẹ́ ń ṣe ọ́. Irú wọn dádì níyàwó wọn máa sọ fún wọn tó kí ló tiẹ̀ fẹ́ wúlò fún gọ́nu lé ìyàwó ẹ ọmọ wẹ́ẹ̀mọ̀fọ́ ti ṣú báyìí. Ṣé ìpọ̀ ìrẹ́mọ̀fọ́ yẹ kó fọ̀ díkó? Ṣùgbọ́n tí ayé ọkùnrin bá dáa, as in stages ní lọ́dọ̀ àwọn obìnrin, tó bá ń drop 5,000, wàá máa jẹ́ díà, wàá máa jẹ́ sweetheart. Tó bá ti rí pé wọ́n upgrade sí 10,000, kò tí ì lè jẹ́ dádì o, ₦10,000 yóò máa jẹ́ ọ̀nì. Tó bá wá upgrade sí 200,000, yóò máa jẹ́ my king. Táyé wọn bá wá bọ́ sójú ẹ̀ tán, ẹ máa gbọ́ dádì mi ni. He is my father. Help me celebrate him. He is a father. Tóbìnrin bá ti ń sọ bẹ́ẹ̀, tóbìnrin sọ wípé he is my father, alátìlẹyìn mi, ẹ wàá máa gbọ́ tá a máa sọ wípé dádì onídùúró mi, ẹ ṣé o, ẹ̀yin lọ́lọ́run ń lò fún mi. Tó bá wá dé ilé àná, mo fẹ́ kí ìyè yín ṣí ni. Tó bá dé ilé àná, Àkúrẹ́ àfojú ọ̀lẹ́kàn tí sì kú ọ̀sán kété ohun burúkú ayé ní ṣojú rẹ̀. Wọ́n ní ẹnìkan kú ládùúgbò yàbẹ̀rẹ̀ lọ bàdà Ṣẹ́gun, bàdà Ṣẹ́gun lúlé òun láwọn kété ń kọ́ ṣẹlẹ̀ ládùúgbò yìí. Àríkóra ní ọlọ́ Àkúrẹ́ ẹ gbóríkì tó ń kí Àkúrẹ́ ni ọmọ amúdàsílẹ̀ mo pa ẹrun pani. Oh God. Ah! Nínú Second Thessalonica orí 1 ẹsẹ̀ 6, ó ní bí ó ti wù Ọlọ́run láti fi ìpọ́njú ẹ̀san wa lára àwọn tí ń pọ́n wa lójú. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, gbogbo àwọn tó ń pọ́n èmi àtiwọ́ lójú, yóò wù Ọlọ́run láti fi ìpọ́njú gbẹ̀san wa lára wọn. Ayé obìnrin tí ò dáa ni wọ́n sọ pé kó wá máa rúkí, ṣùgbọ́n táyé ẹ̀ bá dáa tán mọ́ mi tó wá débi tó ti fẹ́ ṣe ìnáwó, wọ́n á ní ọmọ wa ló dé yẹn, wọ́n ti mọ̀ wípé ó dé owó dé. Ìyá ọkọ wa sọ wípé èyí Yẹmí èsì lójú rẹ̀ fọ́, wàá fọwọ́ ẹ̀mọ̀ fọ́, ìyàwó Ṣẹ́gun ti dé. Ẹni tí wọ́n ń sọ yìí ti wà ń bẹ̀ fódìdí ọ̀sẹ̀ kan, bó ṣe ń já ata ló ń fọ inú ẹran, ló ń fọ oríṣiríṣi. Wá wá lọ pé èyí Yẹmí sójú rẹ̀ fọ́ ni, wà á kojú sábíyá, wà á fọwọ́ ẹ̀mọ̀ fọ, ìyàwó Ṣẹ́gun ti débẹ̀. Nínú ẹran kọ̀ọ̀kan sínú yàrá mi nì yàṣà mẹ́fà bá mi wá wáìnì sí. Òun náà sọ wípé màámi ẹ má bínú, 500,000 yìí ẹ ṣáà mi mú dání, mi ò ní lè dúró pẹ́. Wọ́n ti ṣe ń kọ́ sùn ọ̀ ẹ kò gbọ́ dúró àlọ́ ẹlẹ́dàá mi á ní ọlọ́. Are you ready? I want you to shout. I want you to sing. There are so many things tí Ọlọ́run fi pamọ́ sínú ẹ̀ tí ò jáde. Yóò jáde lóru òní. Mi ò débí rí. Lẹ́ni tí mo débí, àní kọ̀ọ̀kan wà nù mi tó gbúdọ̀ fún. Ṣáà ti ṣetán ẹ̀kan yìí ni o. Fi orúkọ mi gbé ìran mi dìde, sọ̀rọ̀ sókè o.
Ní orúkọ mi o, gbé ìran mi dìde.
Amen. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù.
Amen. Let's jam hands together for Jesus.
Amen.
Amen.
Àwọn olórin ò lè ṣe kán mọ́ ṣèṣe wọn.
The singer.